Àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Wọ́n sá mi ní àdá lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n kò wọlé sí mi lára nítorí sáyẹ́ǹsì. Èmi kọ́ ò, Oyinkanṣọ́lá Ẹlẹ́bùúbọn ló tú pẹ́rẹpẹ̀rẹ ọ̀rọ̀. Oyinkanṣọ́lá Ẹlẹ́bùíbọn tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Àràbà Awo ìlú Òṣogbo, Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, ti sọ pé òun kò bá ti jẹ́ Ọlọ́run nípè o bí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ àjẹsára. Oyinkanṣọ́lá ló fi ọ̀rọ̀ náà lédè nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ti ṣe sẹ́yìn pẹ̀lú iléeṣẹ́ ìròyìn. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn jàǹdùkú kan sá a ní àdá lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n àdá náà kò wọlé sí i lára. Ṣáájú ni Oyinkanṣọ́lá ti kọ́kọ́ sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ náà pé ilẹ̀ Amẹ́ríkà ni òun fi ṣe ibùgbé báyìí nítorí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí i nílùú Ìbàdàn lọ́dún 2019. Ìṣẹ̀lẹ̀ náà jẹ́ èyí tó gbomi lójú Oyinkanṣọ́lá, kódà bíntín báyìí ló kù kí omi bọ́ lójú rẹ̀ lásìkò tó ń ṣàlàyé ọ̀rọ̀ náà. Oyinkanṣọ́lá ní alẹ́ ọjọ́ kan lẹ́yìn tí mo ti òde eré dé ni àwọn kan wáá dá èmi àtàwọn ọmọ tó ń gbé pẹ̀lú mi mọ́lẹ̀. Wọ́n gba owó àti àwọn nǹkan mìíràn lọ́wọ́ wa, ṣùgbọ́n nígbà tó yá wọ́n ní kí n wọlé sínú yàrá, mo sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn tí wọ́n kó àwọn ẹ̀gbà ọrùn tán ni wọ́n bá ní kí n dùbúlẹ̀ sórí ibùsùn tí mo sì kọ̀. Nínú àlàyé rẹ̀, ó sọ síwájú sí i pé lẹ́yìn tí mo bọ́ lọ́wọ́ wọn tán nínú ilé ni mo bá ní kí n jáde. Lẹ́nu ilẹ̀kùn ńlá tó wà ní inú ilé ni mo tó rántí pé mo ti ti ilẹ̀kùn náà pa. Bí àwọn èèyàn yìí ṣe jáde sí mi nìyẹn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í sá mi ládàá, ṣùgbọ́n kò wọlé, ó kàn fi àpá díẹ̀ sí mi lára ni. Ó ṣàlàyé pé ọpẹ́lọpẹ́ sáyẹ́ǹsì ni kò jẹ́ kí àdá náà wọlé sí mi lára, mi ò bá ti gba ibẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí aṣojúkọ̀ròyìn wa béèrè pé kí ló ń jẹ́ sáyẹ́ǹsì tí Oyinkanṣọ́lá ń sọ, ló sì aṣọ lójú eégún pé oògùn abẹnugọ̀ńgọ̀ ni òun ń pè ní sáyẹ́ǹsì o. Yàtọ̀ sí èyí, Oyinkanṣọ́lá tún sọ̀rọ̀ nípa bí eré orí ìtàgé ṣe jẹ́ àjogúnbá fóun àti bí kò ṣe ti òun lójú láti jẹ́ onígbàgbọ́ nínú ẹ̀sìn àdáyébá ilẹ̀ Yorùbá, pàápàá Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.